Ẹ káàárọ̀ mà, kí lorúkọ yín o? Bólẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà, kí lorúkọ yín? Bólẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Mo sáré ṣọwà ní sọ̀rọ̀.
Láti bo? Kwara State, ok. Kí lẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn o?
Ah, ọmọbìnrin yẹn ń wà sí ọkọ ẹ̀ ní boyfriend tó pé ọmọ ẹgbẹ́ lè tó bá wà pẹ̀lú tó bá láti rí ẹ̀
Kí ni ìbọ̀bọ̀ yìí kò jẹ́ ń gbọ́ nǹkan kan.
Ó yẹ kó fà á lọ́lọ́pàá lọ́wọ́ ni.
Ó yẹ kọ́rọ̀ yẹn dọ́dọ̀ ọlọ́pàá àbí?
Bẹ́ẹ̀ni, ó yẹ kọ́rọ̀ yẹn dọ́dọ̀ ọlọ́pàá torí àìmọye àwọn èèyàn míì tí ọmọ yẹn ti máa ṣe báyẹn fún, tí gẹ̀yìn ti máa ṣe báyẹn fún, kò ń ṣe ọmọ yẹn nìkan ló ti bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? And bàbá yẹn náà dẹ̀ ti máa bá a sùn náà o.
Àní bàbá yẹn ń ba nẹ́jọṣepọ̀, bàbá yẹn ti ń fẹ́, bàbá yẹn ti ń fẹ́, ó dẹ̀ ti abuse ọmọ ẹ̀ rí. Bóyá before kí bàbá yẹn tó máa fẹ́, ó ti abuse ọmọ yẹn ni o, bẹ́ẹ̀ kí bàbá yẹn ń fẹ́ ni o.
Ọlọ́run gan ló ní pé kí bàbá yẹn gbéyàn tí ó observe gan, torí náà tó bá lọ fẹ́ orí obìnrin bẹ́ẹ̀, ó máa ba ayé ọmọ yẹn jẹ́ ni o.
I'm telling you. Kò tiẹ̀ wá bá ní, kò bá ní nǹkan pọ̀ mọ́. Ọmọ yẹn náà sọ pé kó yẹ táwọn bá jọ ń wo fíìmù tó máa ń kiss ara wọn bẹ̀, wọ́n máa ní kò ń gbójú kúrò ń bẹ̀.
Àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí kò sí rọ́ńbẹ́ ò kẹ́rí. Most àwọn ọmọkùnrin táwọn èèyàn máa ń rò pé kò sí nǹkan pé tó ń ṣẹlẹ̀ sí ọmọkùnrin, tó bí ọmọbìnrin nìkan ni èèyàn ní láti tó irọ́ ni wà tọkùnrin àti obìnrin ni o. Torí nǹkan tẹ́ ẹ sọ yìí náà ṣẹlẹ̀ sọmọ ọ̀rẹ́ mi kan rí, tó jẹ́ pé ọmọ ẹ̀, uncle ẹ̀ tó ń kọ́ ní lesson, òun ni ó ń ti nǹkan ọmọkùnrin ẹ̀ bọ́nú ihò tọmọ yẹn ti ń yàgbẹ́.
Ẹ explain fún wa dáadáa. Guys, guys, listen very well, listen very good, listen attentively. Oya, mo fẹ́ gbọ́ yín.
Ọmọkùnrin yẹn àti ọ̀rẹ́ mi ni jẹ́ yẹn, so ọmọ ẹ̀ ó mú lọ lesson pé lesson teacher wá, lesson teacher ọkùnrin fún ọkùnrin náà lọmọ ẹ̀ náà, so lesson teacher ọkùnrin tó wá wá fún un ló wá máa ń ti nǹkan ọmọkùnrin wọnú ihò tí ọmọ yẹn.
Ọmọ yẹn tó ọmọ ọdún mélòó?
Ọmọ 8 years ni.
Uncle yẹn tó ọmọ ọdún mélòó?
Ah, uncle yẹn máa tó bí 35 sí 30 something tá ní pè lọ́nkù yẹn.
Kí ni wọ́n wá ṣe sí i?
Ọmọ yẹn ò
Báwo náà ṣe wá mọ̀?
Wọ́n máa pàgbẹ́ ìyá ẹ̀ sọ pé njọ́ tó fẹ́ yàgbẹ́, gbogbo tó bá fẹ́ yàgbẹ́, ó máa ń sọ pé ń dùn, ó máa ń sunkún. So òun wá béèrè pé, ah, kí ló ń ṣe ní kí ló every time tó máa sọ pé fóun tó check ẹ̀, wọ́n á gbé ojú òdì yẹn ti expand gan. So wọ́n á gbé lọ sí ojú òdì yẹn ti expand, ó rí kó ti fẹ̀ sí i.
Ó ti kí ni?
Ìgbà tó máa gbé lọ sí hospital ni wọ́n á sọ fún un pé wọ́n ti ń ti nǹkan bọ inú òdì nǹkan ti pé àsìkò nǹkan ti ń bá sùn nínú òdì. So wọ́n wà wonder pé, ah, ta ló lè jẹ́? Wọ́n á béèrè lọ́wọ́ ọmọ yẹn, ó ń sunkún ní pé wọ́n ò pé ẹni yẹn sọ pé tó bá sọ pé ó máa kú. Ọmọ yẹn wá ń ké, wọ́n ṣáà pẹ̀tẹ̀ pẹ̀tẹ̀ pé kò sí nǹkan tó máa ṣe. Ìyá ẹ̀ ti ń láàgùn, ẹ̀rù ti bá tó ga kí ó ṣáà padà ṣàlàyé pé uncle school ni ló ṣe báyìí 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 fún un. Wọ́n lọ arrest ẹ̀ ní wọ́n lọ fọlọ́pàá gbé immediately. Kódà ara àwọn doctor hospital yẹn tó ló lead wọn lọ, immediately wọ́n lọ arrest ẹ̀, wọ́n lọ arrest ẹ̀. Ọmọ yẹn dẹ̀ ṣàlàyé pé òun ṣòun nìkan, ó tún dárúkọ ọmọ kan náà tó jẹ́ pé tó bá ti ṣe é fún un, pé tó bá ti sọ pé ó ti ń dùn ún, tó máa mọ́ ọmọ kejì náà. So ìyá ọmọ kejì yẹn kò notice. Ìgbà tí wọ́n mú ilé tó jẹ́wọ́ yẹn náà lọ sọ fún ìyá ọmọ kejì pé ó sọ pé kò ń ṣe ọmọ ojú ọmọbìnrin nìkan ló yẹ kí ká máa tẹ̀kẹ̀, ká máa wò pé bóyá kìíní àtọmọkùnrin náà àti ọmọkùnrin náà. Ọlọ́mọ yẹn kò lè dá jòkó, tó bá fẹ́ jòkó pé àgbà tó dẹ̀ ti ń ṣe lesson yẹn làwọn ti fi ìbẹ̀rù tó ti wà lára ẹ̀. Kò ní lè jòkó, kò ní lè ṣe ẹni tó bá fẹ́ yàgbẹ́, ìnira ni fún un. Àwọn àwùjọ àṣẹ pé ká ní pé ọmọbìnrin ni ó ti bá yé ọmọ ọlọ́mọ jẹ́, eléyìí gan kọ́.
Ah!
Pé wọ́n ẹ̀sẹ̀ wọn bá ń di pampers fọmọ tó yẹ pé tó bá fẹ́ yàgbẹ́ báyìí, ìgbẹ́ yẹn kò ní mọ̀gbà tí ìgbẹ́ yẹn máa fi máa bọ́ ń di ẹ̀.
Ìyẹn
Ìyá yẹn náà ò notice fún máa nà ni pé, ah, ìgbà wo ni ìgbà wo ni yẹn bẹ̀rẹ̀ sí pé tó bá yàgbẹ́ tí ìgbẹ́ wa tó ń yàgbẹ́ sára. Láì mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò dẹ̀ lè sọ nílé, wọ́n ti lo ìbẹ̀rù ojo sọ́mọ ńlá rẹ̀. Kò dẹ̀ sẹ̀ débi pé ìyá yẹn sọ pé tó kù bá dé tó máa lọ tó bá sùn kò ní lè lọ mọ́ pé nítorí kí n jẹ.
Mi ò gbọ́ yín dáadáa, gbọ́ yín dáadáa mà. Tọ́ǹkù yẹn bá dé, kí ló máa ń ṣe?
Ẹni.
Kílẹ̀ ní pé tó ń kù yẹn bá dé, ọmọ yẹn máa ṣe kí ni?
Wọ́n ní tó ń pè yẹn bá ti dé, ọmọ yẹn máa wọlé ló máa gbọ̀n. Wọ́n wá wò pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Ẹni yẹn máa wá sọ pé bí pé òun máa ń tọ́jú ẹ̀, pé kò mọ̀ nǹkan kan náà ló jẹ́ kó máa bẹ̀rù. Ibẹ̀ ni ìyá yẹn náà ti notice wà kí ló ṣẹlẹ̀, pé tó bá ti lè rí uncle àbí tí anytime bá ti sọ pé kó máa lọ lesson báyìí ní òkè. Ìyá yẹn dẹ̀ ń wò pé ọkùnrin tọkùnrin náà ní kò tiẹ̀ notice pé bóyá nǹkan kan lè ṣẹlẹ̀ àbí nǹkan. Ọmọ tọkàn ní kó lọ lesson kan ìyẹn wá wo orú nǹkan báyìí. Àwa ní ọmọbìnrin nìkan ní.
Ẹ ibi tí mo wà ní ibi tí mo wà láriwo ti pọ̀ jù, èmi náà mọ̀. Ibi tí mo wà náà tún ń ṣe gbùgbùgbù. Ẹ má worry, mò ń gbọ́ yín. Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo rọ àwọn parents wa, àtọmọkùnrin àtọmọbìnrin, ká máa sọ̀rọ̀ sí ká má rò pé bóyá ọkọ àti obìnrin gbogbo kí ẹ má trust anybody ó fi dórí sister in law pé ìyá máa sọ pé kí ẹ máa rò pé ọmọ tí má gbòòrò pé ẹ̀yẹ́ mi kò ṣe kankan fún
A gbọ́ yín dáadáa. Miss Adéṣẹwà, a gbọ́ yín dáadáa.
Mo ní kéèyàn máa rò ó, ká má rò ó pé bóyá àbúrò wa àbẹ́gbọ́n wa kan la máa fọmọ tì, pé kò sí anything tó máa ṣe fáwọn ọmọ yẹn. Irọ́ ni o, kò séèyàn kankan téèyàn lè trust pẹ̀lú ọmọ ẹ̀ báyìí o. Nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ téèyàn ń gbọ́, kò sí anybody téèyàn lè trust pẹ̀lú ọmọ ẹ̀.
Ẹ ṣé gan ma.
Brother or your sister, téèyàn má trust anybody.
Guys, send your request o. Nǹkan tá à ń sọ ni pé, ah, eléyìí tí wọ́n lágbára o. Nǹkan tá à ń sọ fún ẹ̀yin tó bá ṣẹ̀ṣẹ̀ wọlé, ẹ please, ẹ bá wa power tap, ẹ bá wa share wẹ́sẹ̀. Ẹ káàbọ̀, ẹ̀gbọ́n mi. Ah, Lajad Africa, welcome, my friend. Máa nǹkan tó send voice note sí mi, ọmọ 14 years, girlfriend bàbá ẹ̀ ó ń abuse ẹ̀. Ọmọ 14 years ọkùnrin, girlfriend bàbá ẹ̀ ó ń abuse ẹ̀, ó ń bá alájọṣepọ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n ti jọ gbé compound kan náà rí. Ìgbà yẹn nìkan yẹn ṣẹlẹ̀. So ẹ ṣe yẹn lé ní ìgbà táwọn wá dókè nísìn náà, wọ́n á sọ nípa ọ̀rẹ́ wọn kan wípé ọmọ ẹ̀ ọkùnrin, tíṣà tó ń gbà fún, tíṣà lesson, afternoon teacher tó ń gbà fún, bí a teacher school wọn ni o, a máa bá mi fọmọ mi ní extra lesson, òun ló máa ń ti nǹkan ọmọkùnrin ẹ̀ bọ ìdí ọmọ wọn ọkùnrin. Tíṣà tí wọ́n gbà, ìyá yẹn tètè notice ní tiẹ̀, àbí bí ó tiẹ̀ onígbà mi abàgbẹ́nu pàǹtí ọmọ ẹ̀ á nà án ìgbójú òdo bẹ̀rẹ̀ sí í ṣe rubbish yìí, láì mọ̀ pé tíṣà lòun ti ń ti nǹkan ọmọkùnrin ẹ̀ bọ ìdí ọmọ yẹn, ọmọ ọdún 8. Wọn náà ọmọ méjì bẹ́ẹ̀ ló máa ń ṣe bẹ́ẹ̀ fún náà, àwọn ọmọ tó ń kọ́ ọmọkùnrin. Bright Ọdún, Bright Ọdún, ẹ káàbọ̀. Bright Ọdún Ayọ̀, ẹ káàbọ̀. Wọn ló máa ń ṣe bẹ́ẹ̀. Ìgbà tọmọ yìí fẹ́ yàgbẹ́ nìyẹn ìpa, kí ló ṣe tó ń gbìn, tó ń ṣe báyìí, tó ń ṣe kíní kan? Ọlọ́mọ yóò lè jókòó, kó lè dìde náà. Ọgbà tí ìyá máa yẹ fùrọ̀ ẹ̀ wò, ó rí wípé ó ti fẹ̀. Kí leléyìí? Ó gbé lọ sí hospital. Nígbà tí wọ́n débẹ̀ náà, rí pé wọ́n ti ń abuse ọmọ yìí o. Wọ́n béèrè lọ́wọ́ ọmọ kó sọ̀rọ̀. Ọmọ yìí sọ wípé, ah, ẹ òun ò lè sọ̀rọ̀, ẹni tó ṣe fún òun sọ pé tóun bá sọ̀rọ̀, òun máa kú. Wọ́n ṣà pet ẹ̀, pet ẹ̀, ló fi wá jẹ́wọ́ pé teacher school òun o ló ń bóun lájọṣepọ̀, teacher lesson ni òun ló ń bóun lájọṣepọ̀. Ìyá yìí sọ pé àwọn nǹkan kan tóun máa notice ni pé, Amirat, welcome, nǹkan kan táwọn máa notice ni wípé tí teacher school yìí bá ti dé, ọmọ yìí á máa sá, á máa sá fún teacher school yìí. Àwọn ọ̀bẹ torí pé ó máa ń fún l'action, ó máa ń gbéṣẹ́ fún un, torí pé ọmọ yóò fẹ́ kàwé, ọmọ yóò fẹ́, ọmọ yóò wà brilliant lẹ́yìn kó máa sá, láì mọ̀ wípé ó ní nǹkan teacher yìí ṣe fọmọ yìí. Ọmọ yìí ló wá sọ pé àwọn méjì ló máa ń ṣe fún o. Tó bá ti ń ṣe fún òun, tóun bá sọ pé ó ti sú òun, ó ti rẹ̀ òun, ó ti ń dùn òun, ó máa mú ọmọ kejì, ó máa ṣe fún ìyá ọmọ kejì ò notice. Ah, ìgbà ṣe ń wò mí yìí, nǹkan táwọn ọmọ mi máa jẹ ni mò ń wá kiri, nǹkan tó máa jẹ ni mò ń wá kiri. What is that?
Nǹkan táwọn ọmọ mi máa jẹ ni mò ń wá káàkiri. Tó bá ti ń fún àwọn ọmọ yìí ní nǹkan tán máa jẹ. Ẹnìkan kì í ní good afternoon, good afternoon o. Main choice Alhaji one and only. Ah, good afternoon. Orúkọ ìgún, orúkọ yìí ó ta lẹ́nu o. So tó bá wà lórí comment section, tó bá ti ní experience nǹkan tá à ń sọ yìí, send your request, come and share it with us. Ìta tó sọ yìí náà, ẹ wá sọ̀rọ̀ lé lórí. Fighters Market, ẹ káàbọ̀. Guys, ẹ máa bọ̀, ẹ jẹ́ n share live stream yìí. Ǹjẹ́ tí ì share live stream yìí rárá. Ó yẹ send request, ẹ wá dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣebí lọ́dọ̀ tí nìkan ọmọbìnrin nìkan náà máa abuse ọmọbìnrin gan, wọ́n ti abuse ẹ̀ nídìí. Àwọn àǹtí tí ń ti nǹkan bọ ọmọbìnrin nídìí báyìí, tí wọ́n máa tọwọ́ bọ̀, àǹtí obìnrin tó ń tọwọ́ bọ̀ ọmọbìnrin nídìí. I don't know why. Mi mọ̀ nǹkan tí wọ́n ń gé níbẹ̀. Ọlọ́run má fèdì dì wá, má sọ wá di rádaràda, má sọ wá di burúkú. Ẹ power tap, ẹ wá dá sí i. Àbẹ́yìn náà máa abuse àwọn ọmọ ọlọ́mọ, torí most of yín náà, ìwà tó wà lọ́wọ́ yín náà ẹ ti ń gbọ́ báyìí. Ìwọ tó bá ń ṣe, lọ gbàdúrà. Tó bá jẹ́ pé Kírísítẹ́nì ni ẹ́, tó bá jẹ́ Kírísítẹ́nì, gba chọ́ọ̀chì lọ, kó lọ gbàdúrà kọ́lọ́run yọ ẹ̀mí burúkú kúrò nínú ayé ẹ̀. Tó bá jẹ́ Muslim ni ẹ́, wẹ́sẹ̀, ẹ káàbọ̀ jàre. Tó bá jẹ́ Muslim ni ẹ́, lọ gbàdúrà kọ́lọ́run yọ ẹ̀mí burúkú kúrò nínú ayé ẹ̀. Abusive. We are trying to say these people are abusing these children. We as a parent, we should be vigilant. We as a parent, we should not be careless with our children. We are their alpha and omega. Àwa ni iwájú àtẹ̀yìn fáwọn ọmọ wa. We should ask questions. Anything we see about our children that we don't understand, we should ask them. Lágbájá, why is it that when you are walking, you are not walking straight? What happened to your leg? Ó ní ìyá kan, àwọn ọmọ ẹ̀ tó bá ti sùn àbẹ́niwí ẹ̀, ó máa ń yọ̀ lọ wò wọ́n, á yọ̀ lọ wò wọ́n ni. Obìnrin sáà ni wọ́n. Ó tó dé nìkan tó sọ fún mi jọ́kọ̀ wípé bóun ṣe ní kó ń ṣílẹ̀kùn yàrá òun báyìí, kóun bọ́ sí tìrú báyìí, òun rí àwọn ọmọ òun obìnrin méjì, wọ́n sáré kúrò lórí ara wọn. Eh, what is this? Òun sọ pé, "Yé, I have failed as a mother. I have failed as a mother." Òun wá pa àwọn méjèèjì, òun mú gbálẹ̀, òun má dẹ̀, òun mú gbogbo nǹkan, òun ṣàkóso ibi tó ń dúró sí yẹn. Òun á ní kó máa bọ̀. Nǹkan tẹ́ ẹ ṣe tí mo ka ilẹ̀ kan yẹn, mo fẹ́ kẹ́ ẹ ṣe kí n rí i. Some other mothers kan wá pé àwọn ọmọ eré kéré, obìnrin sá, obìnrin làwọn méjèèjì, ó lè fojú wo nà kò ó kọ̀ pé wọ́n sáré túká, ìkan sáré wọ pant padà, ìkan sáré wọ pant padà. Òun wá ní àní nǹkan tẹ́ ẹ ṣe yẹn sẹ́, do it, let me see it. Àwọn ọmọ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ké. Òun ní, "Rárá o, ẹ má ké o, mo fẹ́ rí nǹkan tẹ́ ẹ ṣe yẹn o, I want to see it." Ṣé mo pé àwọn ọmọ yẹn, wọ́n wá ṣe nǹkan yẹn lójú ẹ̀ kékeré, wọ́n sọ fẹ́ gbẹ̀gbọ́ pé, "Let's do it o, let's do it, mommy will kill us, let's do it." Ó ní ọkọ mú pàkẹ́rẹ́ kan náà, ìwọ̀jà òun mọ̀kọ́ mọ́ kékeré yẹn, òun mọ̀ pé ara ò gbẹ̀yà débẹ̀. "Ah ah, let's do it." Ṣé mo pé question yẹn, òun níbo lẹ ti kọ́? Òun ò gbọ́kùnrin wa nù lé rí, òun ò mú lọ sílé ọkùnrin rí. Bàbá yìí lè yìí, yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ la jọ ń lò, àjọlò the same room. Ẹ̀ẹ́dẹ̀ kí n sùn tì wá. Níbo lẹ ti kọ́? Ẹ kí n wo fíìmù Yorùbá, you watch only cartoon. Níbo lẹ ti kọ́? This is the question tó wá béèrè lọ́wọ́ wọn. Wọ́n làwọn yẹn wá explain fún wọn. Òun á rí wípé ó jẹ́ wípé house girl òun pẹ̀lú èèyàn kan tó máa ń wá wá, they were doing it. Tó máa ní káwọn ẹ lọ sùn, ẹ lọ sùn, wọ́n máa ṣe nǹkan yẹn ṣèjọ́ àwọn ọmọ yẹn ní ìjọ pa àwọn ọmọ yẹn ti sùn. Ṣé orúkọ bẹ́ẹ̀ yẹn, ó lè dictate ẹ̀, ó lè rí nǹkan tó fẹ́. So I am not saying wípé bíyà àwọn kankan o, but what I'm trying to say is we should be careful, we should not be careless.
Training our children.
Kásùn.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán, à ń gbọ́ yín. Ẹ dá sí i, kí lẹ́yìn rí sí i?
Jíṣe.
Ẹ ṣáà gbọ́ gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Ṣẹlẹ̀.
Kí lẹ́yìn rí sí i?
Mo gbọ́ gbogbo ẹ̀, mo gbọ́ gbogbo ẹ̀.
Ẹ̀hẹ́ náà, kí lẹ kí lẹ
Nǹkan tó ń rí ìṣẹ̀lẹ̀, ṣe rí nǹkan tó rí ìṣẹ̀lẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀ sọ́kùnrin iná ló máa ń ṣẹlẹ̀ sóbìnrin.
Ẹ káàbọ̀.
Because irú nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí ò ti ṣẹlẹ̀ sí mi rí. Hello?
Ẹ ló mò ń gbọ́ yín.
A wà pẹ̀lú yìí, a wà pẹ̀lú yìí, a wà pẹ̀lú yìí.
Irú nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn, ó ti ṣẹlẹ̀ sí mi rí at the age of 7 years. Nígbà yẹn, it's my sister, but mo kéré gan nígbà yẹn, mi ò tí mọ gbogbo ẹ, mi ò tí lè experience nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn. Tó bá ti kù èmi àtàntí yẹn nínú ilé, á kàn pè mí.
Ṣé ẹ má bínú o, ṣé ẹ̀yin gangan the same parent ni ẹ̀yin àti àǹtí yẹn? Ẹ má bínú.
The same parent, ọmọ ẹ̀gbọ́n mọ́ mi.
Ok, à ń gbọ́ yín. Ọ̀yá,
Even though as at then tí ó ti lọ nígbà yẹn bí 10 years, bí ìgbà yẹn mo ti wọ bí 14 years, ó ti wá travel, ó ti lọ. Last year yìí la padà ríra nígbà léyà. Mo wá wò pé, ah, this bí àǹtí ìlélẹ̀, because gbogbo ìgbà yẹn gangan tó ń ṣe pẹ̀lú mi yẹn, mi ò ní experience ẹ̀, mi ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo sábà pè mí wọlé.
Ẹ má bínú. Ọmọ ẹ má bínú.
Nígbà yẹn, á dẹ̀ ní kí n ṣe báyìí, kí n ṣe lé, kí n ṣe lé.
Bíúsà. Bíúsà, ní sùúrù.
Ìgbà tó wá mo wá gbọ́n, yes, mo ń gbọ́ yín.
Bíúsà, ní sùúrù. Báyìí ni tí máa ń béèrè, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ máa dá mi lóhùn. Nígbà yẹn, ọmọ ọdún mélòó ni yín?
7 years, 7 years.
Ọmọ ọdún mélòó lẹ́gbọ̀n yín yẹn?
Ah, at least wọ́n á ti tó bí 23 years at that time. Ó ti pọ̀ jù.
Àǹtí yẹn 23 years old. Ẹyọ 7 kò ní 23.
23 years old.
Ẹ jọ̀ọ́, tó lọ dọ́hùn, ẹ bá mi kọ answer sí comment section. Ok, nígbà yẹn.
Almost like 14 years kan nìyẹn or 15.
Bẹ́ẹ̀ni.
14 years or 15 years? Kí ni 16 years ni?
Nígbà yẹn bẹ́ẹ̀.
16 years.
Years, 16 years.
16. Ah, ọmọ ah, ó lọ fà o.
Ó lọ fà, ó lọ fà, ó lọ fà.
Nígbà tó ń ṣe fún yín yẹn, báwo ló ṣe bẹ̀rẹ̀? A fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ bóyá bẹ̀rẹ̀.
Ẹ nígbà yẹn, everybody bá ti lọ, á kàn á ní kí n lọ ra sweet wa. Bóyá nígbà yẹn wọ́n sì ná bí ₦5, á dẹ̀ fún mi ₦5, màá lọ ra sweet, màá ra chewing gum. Á ní kí n pé òun fún mi, á wá pè mí wọlé, á dẹ̀ tilẹ̀kùn, á dẹ̀ ní kí n bọ́ sókòtò. But gbogbo ìgbà yẹn mi, nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn ni pé mi ì mọ̀ pé èmi ò ṣe lé experience gbogbo orú nǹkan yẹn, pé nǹkan tó ń ṣe fún mi nìyẹn, because mo sì kéré, ọpọlọ mi ò tí ì gbé. Èmi kàn rí pé, ah, nǹkan tó wá sáà ti ń sọ fún mi pé kí n ṣe, mò ń ṣe. Á dẹ̀ bọ́ sókòtò, á ṣe gbogbo ẹ̀. Ah, ìgbà tó wá di pé mo wá gbọ́n, mo wá ṣe wá rántí sẹ́yìn pé, ah, àṣé nǹkan tá tí máa ń ṣe fún mi lélẹ̀. At least ó tó 3 years nígbà yẹn. Tó bá yí pé àwọn èèyàn wá ń bọ̀, pé àwọn èèyàn ti, bóyá àwọn èèyàn ti ń bọ̀, tó ti gbọ́n àwọn èèyàn tó gbọ́n ẹsẹ̀, á ní kí n sáré wọ ṣòkòtò mi, kí n sáré wọ ṣòkòtò, á dẹ̀ sílẹ̀kùn, á ṣe fún, á dẹ̀ tún sọ fún mi pé tẹ́ anybody bá dé béèrè ẹni tì lọ́wọ́ mi, kí n má sọ nǹkan kan o, pé tí n bá sọ máa kú ni o. Ah, wọn ò kú kí ni ní ìmọ̀túmọ̀ ẹ̀ kò yé mi, torí mo sì kéré, 7 years kò dàbí ìsìn tó yẹ káwọn ọmọ 7 years yìí. Òun ló máa ń gorí mi nígbà yẹn. Òun ni torí bẹ́ẹ̀ ni, torí mi ò tí ì ní experience irú nǹkan yẹn rárá. Mi ò tí ìgbà tó wá di pé mo ò fura, àlóní tí má ti sọ máa kú ni, mi ò ní sọ fún anybody. But ìgbà tó wá di pé mò ń gbọ́n, tí mo wá ń gbọ́n díẹ̀ díẹ̀, mo wá wò pé, ah, ṣé nǹkan táǹtí máa ṣe fún mi nígbà yẹn lélẹ̀? Even ìjọ tí mo rí, ọkàn mi sì ṣe pè mí pé àǹtí á olórí burúkú ni yín o, bọ̀ mi ò lè sọ pé àǹtí, àṣì nǹkan tẹ́ máa ṣe fún mi nígbà yẹn lélẹ̀. Torí last year yìí, ìgbàléyà, èmi wá travel, mo lọ sí ìlú wa ńgbà yẹn, mo wá ṣe wá rí bí mo ṣe wá rí, mo wá rántí pé, ah, àǹtí yìí lélẹ̀ yìí, toró náà ti marry, ó ti marry, ó ti lọ́kọ, tá a ríra for long time. Ó ṣáà kí mi, ṣe gbogbo ẹ̀ wẹ́. Ọlọ́run ṣe kọ́ ni, but mi ì fojú rere wo láti ìgbà yẹn o. Ọmọ ẹ̀gbọ́n mọ́ mi ni, but òun dàgbà jèmi lọ nígbà yẹn. But nǹkan tí mo kàn sábà notice ni pé tó bá ti rí pé ilé dá tí ò sí anybody, lápè mí wọlé. Nǹkan tí mo notice nígbà yẹn náà nìyẹn.
Tí ilé bá ti dá tí ò sí anybody ńlé, á pè yín wọlé.
tí ò sí anybody Nílé, á pè mí wọlé, á dẹ̀ ra sweet fún mi, ara chewing gum.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn. Àní ó dẹ̀ ti máa ṣú ọ ti gbọ́n gbà yẹn dáadáa.
Wọ́n fi sweet gba pátá dì í.
Wọ́n ti lọ Ah, no now, mi ẹ̀ mọ̀ ṣe mọ̀ pé nǹkan tí Yorùbá tí kò dàbí ìsìn táwọn ọmọ kékeré ti wà on to set, torí I'm close to 20, 40 years now, but ṣe rí gbà yẹn àwọn ọmọ kéèké mi
You are close to 40 years.
Now ìgbà yẹn mo dẹ̀ wá 7 years, kò tí di ẹ ayé ò tí wà exposed báyìí. Mi ì tí mọ̀ nǹkan tí ń jẹ́ sex, ẹ̀hẹ́n, mi ò tí mọ̀ nǹkan tí ń jẹ́ sex nígbà yẹn, pé bóyá ọkùnrin àti obìnrin, ẹ ti understand mẹ́yìn, mi ò tí mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ni mo fi mọ̀ pé obìnrin
Ẹ ti báyé jẹ́ tipẹ́tipẹ́, ọjọ́ ńlá, ọjọ́ ńlá, ẹ máa báyé jẹ́ báyìí.
Ó lágbára díẹ̀ wà tí ṣe wọn ó lágbára. Kò sí nǹkan tí ò tí wọ́n pé kò sí nǹkan tí ò ń ṣẹlẹ̀ omi lè tán yìí o, pé bóyá wọ́n miss ẹ, pé wọ́n sọ pé obìnrin nìkan ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ fọkùnrin náà o.
Mi ò mú ìtú ara mi.
Dáadáa.
Ẹ gbọ́, èyí tẹ́ wà lókè, iṣẹ́ ẹ̀ gbọ́ mi ni.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ àti ṣe.
Ah. Wọ́n ní mo mute ara mi, mi ò mute.
Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀? Hello?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Ṣé tí ń gbọ́ mi báyìí?
Mo ní nǹkan tó mo ti ń gbọ́ Mo ń gbọ́ yín clearly bẹ́ẹ̀, mo ń gbọ́ yín clearly.
Ẹ fún mi ní gift, inú mi ò dùn sí gbogbo yín. Ẹ fún mi ní gift, inú mi ò dùn sí gbogbo yín. Ẹ béèrè account number mi, inú mi ò dùn sí gbogbo yín. Mo kàn ṣiṣẹ́ lórí irọ́ ni. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ ní ìsìn á máa kán mi lára ni, á máa bá mi níbi tí ò sì yẹ kó bá mi ni.
Fans mo ní ẹ̀. Ẹ̀ náà ọ̀rọ̀ náà ọ̀rọ̀ fans yìí gidi ni àti ṣe. Nǹkan tó kàn ń ṣẹlẹ̀ nísìnyí pé ẹ send.
Ẹ kàn ń Ọ̀túnba ẹ mẹ́rin pé ká pick yín.
Mọ́ èmi, mo wà pẹ̀lú yín, mo fún yín ní rose kan sínsìn.
Ẹ ṣé gan sir, God bless you sir.
Mo máa ń gbádùn program yín gan ní TikTok, mo ti lọ follow yín náà ní Facebook, Instagram yín nìkan ni mi ò mọ̀.
Ṣé
Mo sì máa lọ mi ní YouTube and yín, so bóyá kẹ́ bá mi send ẹ̀ sísàlẹ̀. Ṣùgbọ́n màá lè.
Kò ní mú Ṣeun Àkànjí tí àti fi ẹ kọ́ papọ̀.
Ẹ lọ ẹ lọ YouTube Kẹ́ lọ subscribe síbẹ̀. Tẹ́ bá ti subscribe, ẹ máa gbogbo fídíò wọn
Mo máa àwọn story tẹ máa ń sọ yẹn, àwọn story tó lágbára ni o, ọlọ́ èèyàn gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lára ẹ̀ gan.
Ẹ wo sórí Kì í ṣàròsọ o, true life story ni o.
Àwọn yé mi, mo understand, mo understand.
Ẹ lọ sí orí YouTube mi.
Mo understand.
Very soon ní ìsìn YouTube yẹn, màá gbé voice note síbẹ̀ ní ní studio. Àmọ́ a máa tweet ohun yẹn ká má fi dá a mọ̀, àwa gbé síbẹ̀. Ẹ lọ sí orí YouTube mi, ẹ lọ gbọ́ àwọn story ń bẹ̀. True life story ni, kì í ṣàròsọ o. Ó wà bẹ́ẹ̀. Àwọn story tẹ̀ wò yẹn lórí TikTok yẹn, half half ni ẹ tí gbọ́ fún. Ẹ lọ sórí YouTube mi, ẹ lọ gbọ́ fún tán bẹ́ẹ̀. Gbọ́ ẹsẹ̀ post pé kò yẹ kí wọ́n rape ọkùnrin, á dẹ̀ fọwọ́ bò bẹ́ẹ̀ yẹn.
Obìnrin lè sọ̀rọ̀ tó máa rape ọkùnrin, Kò yí sí láti sọ fún un pé wọ́n rape mi. Ẹ mọ̀ kọkùnrin ni kò ní í sí láti sọ fún un pé wọ́n rape mi. Tí wọ́n bá dẹ̀ rape ọkùnrin bẹ́ẹ̀ yẹn, nǹkan ìdájọ́ tó wà fún obìnrin náà ló yẹ kó wà fọkùnrin náà, because wọ́n ọmọ yẹn, nǹkan tí ò tí ì mú pa ẹ̀ ni wọ́n introduce ẹ̀ sí. Ṣẹ́jọ́ understand bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ó dàbí pé kò sínú constitution Nàìjíríà pé òkè tí wọ́n bá rape ọkùnrin o, nǹkan tó máa ṣẹlẹ̀ Òkè
Òfin yẹn ò múlẹ̀ ni. Òfin yẹn ò múlẹ̀ ni.
Káàzú mi ní sinimá nísìnyí báyìí, wọ́n á ní ẹ téèyàn bá níyàwó èèyàn, wọ́n lè ní ẹ gbé lọ court, ẹ gbé lọ station ní gbogbo. Tóbìnrin bá náà yàn ń kọ́, tó bá yẹ pé obìnrin agbára ẹ̀ wá ká ìyàwó tó fẹ́ sílé tó nà, kí wọ́n á ní ẹ obìnrin agbára ẹ̀ ká ọkọ tó fẹ́ sílé kó wà nà, kí ìdájọ́ ẹ̀ ló tẹ̀mọ̀ pé ó ń ṣẹlẹ̀ dáadáa. Náà tó yẹ pé obìnrin àtọkùnrin á máa jà, tó yẹ pé ìyàwó tó fẹ́
Bàbá bàbá ìdájọ́ tó máa fẹ́ yín méjèèjì, ọkùnrin ló máa jẹ̀yà tó jù tá bá wò.
Kí ni reason? Kí ni reason, sir?
Obìnrin Wọ́n pọ́n wálé ju ọkùnrin lọ.
Hello, sir.
Àwọn ẹlẹgẹ́ ni wọ́n, ẹlẹgẹ́ ló pè wọ́n.
Mo ti lọ gbé nìkan rí, Ibo ni madam yẹn. Even madam yẹn bí tó lágbára dé, ó máa ń gun ọ̀pẹ. Tó bá mú ọkọ ẹ̀ báyìí, á nà bí kó kú ni. Ọlọ́run ọmọ wa ń gbọ́. Bí á tilẹ̀kùn lẹ́yìn, bẹ́ẹ̀ ni àyè sílẹ̀kùn, á nà ọkọ ẹ̀ bí kó kú. Mo wá rò pé tó bá jẹ́ pé tó bá ti wá di pé wọ́n ń jà bẹ́ẹ̀ yẹn, ó ti wá mú kó lè nà án. Ìyàwó ọkọ gan máa bẹ́ẹ̀ ni. Ó ti wá sọkọ yẹn di dìdì rìn. Tó bá wá jẹ́ pọ́pọ́ obìnrin ló ọkùnrin obìnrin náà, ọkùnrin ló ń ṣe bẹ́ẹ̀ fóbìnrin, wọ́n á ní ẹ.